إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ìtẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul Anfal. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala wọ̀nyẹ wọ́n sọ fún wa nípa àwọn kèfèrí àti àwọn ahlul kitab. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó pa gbogbo àwọn ẹrúsìn rẹ̀ múmìnì, ó pa aláṣẹ láti pèsè ilẹ̀ fún wa. Ìyẹn ni wípé àwọn nǹkan agbára tí ìdẹ́rù bọ̀tá kálẹ̀ mọ́ kagara. Lẹ́yìn náà Ọlọ́run pàṣẹ níná dúkìá sójú ọ̀nà ẹ̀sìn rẹ̀, pé gbogbo yòówù tẹ́dà bá ná sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba níyọ̀ fi òmí ìrọ́pò rẹ̀. Ọlọ́run wa in janahu lis-salmi fajnah laha wa tawakkal ala Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن جنحوا للسلم فاجنح لها وتوكل على الله إنه هو السميع العليم.
Yaqulu ta'ala, Ọlọ́run Ọba, ọba àlekè ọlá, ó ní idha khifta min qawmin khiyanatan, rẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí ọba ń bẹ̀rù ìjàmbá àwọn àjọ kan, fanbis ilayhim ahdahu ala sawa, gbé àdéhùn wa sórí déédéé lórí pé kò sádéhùn kankan tèmi ó gbé. Ẹ̀yin náà ẹ má wulẹ̀ gbé àdéhùn kankan, ẹ jẹ́ àjọ wà bá a ti jọ wà. Fa in istamaru ala harbika wa munadhabatika faqatilhum. Tí a bá wá fẹsẹ̀ rinlẹ̀, tí a sì tún bá ìgbógun tì ọ́, ìjà ẹ lógun, tí wọ́n tẹ̀síwájú tí wọn ò síwọ́ tọ̀, ìrẹ́ Ànábì Muhammad, ìrẹ́ náà jà á lógun. Wa in janahu síyáàkù àyà òkè mi wípé wa imma takhafanna min qawmin khiyanatan fanbidh ilayhim ala sawa inna Allaha la yuhibbul kha'inin. Ẹ̀yìn àyà yẹn lọ́wọ́ bá pa á láṣẹ pé wa a'iddu lahum mastata'tum. Tọ́ wa in janahu lis-salmi, ńgbà àṣẹ tí wàá wá wípé tí a bá ti gbógun tì ọ́, ìwọ náà gbógun tì á, tí a bá jà ológun, ìwọ náà bá wọn jà. Ṣùgbọ́n wa in janahu lis-salmi, tí a bá tẹ̀ síbi pé àwọn ọkọ̀wọ́rọ́, àwọn fẹ́ àtúnṣe, kò ní síjà, kò ní síta láàrin ara ẹni mọ́, fajnah laha. Ọlọ́run rẹ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, fajnah laha yaani famil ilayha, wọn náà tẹ̀ síbi tí wọ́n mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni wípé àwọn fẹ́ sólùwò kọ́má síjà mọ́. Waqbal minhu dhalik, gba tí a mú wà ní ibi tí a tẹ̀sí ìrẹ́ náà tẹ̀síbẹ̀. Wa tawakkal ala Allah, kọ́ wá gbára lé Ọlọ́run Ọba. Wa tawakkal ala Allah fa inna Allaha kafika wa nasiruka, torí pé Ọlọ́run Ọba ó náà ní ó tó fún ọ, ó náà sì ní ó ṣe àrànṣe fún ọ. Walau kanu yuriduna bisulhi khadi'a, kódà kó já Pé sùúrù tí a ń fẹ́ nì lórí ẹ̀tàn ni wọ́n fẹ́ fi wọ́nà àti ṣèjàmbá mi ni. Lìyàtẹ̀kù kí wọ́n lè bá a mórí bọ́, wàyẹ̀sítàìdù kí wọ́n lè bá a lórí tí wọ́n á múra kí wọ́n pèsè wàhálà míì àbí àwọn nǹkan àjà míì kalẹ̀. Bóyá lójú wọn fara mọ́ sùúrù ní kíákíá. Mádàmú fa inna hasbaka Allah, Ọlọ́run ọba ó ti tó fún ẹ. Àyíká fi kàwáàdà, Ọlọ́run ọba nìkan ṣoṣo ó tó fún ẹ àdá Muhammad. Walladhi ayyadaka bi nasrihi wa tawakkal ala Allah, gbára lọ́lọ́run ọba, innahu huwa as-sami'ul alim. Dájúdájú Ọlọ́run ọba yìí as-sami'u, ọba olùgbọ́rọ̀ ní, al-alim, ọba onímọ̀ lọ́lọ́run ọba subhanahu wa ta'ala. Eléyìí bẹ nínú àwọn ìròyìn Ọlọ́run ọba tabaraka wa ta'ala, as-sami'u al-alim, ọba olùgbọ́ ni, kò sí tí ó di sétí Ọlọ́run ọba láti gbọ́. Èyí tẹ́ wí kẹ́lẹ́kẹ́lẹ́ ni àbí èyí tẹ́ fọn rere rẹ̀ sókè ni, Ọlọ́run ọba gbọ́ yín. Alim, kò sí tí ó pamọ́ fọlọ́run, gbogbo nǹkan lọ́lọ́run ọba mà jalla jalaluhu, ìmá rẹ̀ ó dẹ̀ rọ́ kiri ká gbogbo ẹ̀dá ni. Wa in yuridu.
وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين.
Wa in yuridu an yakhda'uka, tí a bá dẹ̀ gbèrò wípé sólùkù tí a mú àbá rẹ̀ wá wípé ẹ jẹ́ á ṣàtúnṣe, ẹ jẹ́ ká gbọ́ra wáyé, ẹ jẹ́ ká fi ohùn ṣọ̀kan kó má sí wàhálà láàrin wa, àjàmá àwa náà ti káwọ́rọ́ àti gbé nǹkan àjàkalẹ̀. Tó bá jẹ́ pé èrò wọn òun náà ní láti tàn ọ́ jẹ, láti fi ṣèjàmbá fún ẹ, fa inna hasbaka Allah, dájúdájú Ọlọ́run ọba tó fún ẹ ìrẹ́ àná Muhammad. Torí pé huwa alladhi ayyadaka binasrihi wa bil mu'minin, Ọlọ́run ọba náà ló kún ọ lọ́wọ́ pẹ̀lú àrànṣe rẹ̀. Ọlọ́run ọba dẹ̀ fi àwọn mọ́mì ní àwọn sàhábà, ó fi ṣe ìkúnwọ́ fún ọ, ó fi tì ọ́ lẹ́yìn. Má páyà, má bẹ̀rù, Ọlọ́run ọba tó fún ọ. Wa allafa bayna qulubihim.
وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم، ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم.
Wa allafa bayna qulubihim, Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ló kó ọkàn wọn, ìyẹn àwọn mùmínì, àwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in. Ọlọ́run fúnra ara rẹ̀ òun ló kó ọkàn wọn jọ papọ̀, ló jẹ́ kí wọ́n fìmọ̀ ṣọ̀kan tí a ń tẹ̀ lérí àná Muhammad sallallahu alayhi wa sallam. Ay jama'aha ala al-imani bika, Ọlọ́run pa ọkàn wọn pọ̀ láti ní ìgbàgbọ́ sí ẹ, wa ala ta'atika, àti láti máa tẹ̀lé àṣẹ rẹ, wa munasaratika wa mu'azaratika, àti láti kún ọ lọ́wọ́, láti ràn ọ́ lọ́wọ́, láti ṣàtìlẹ́yìn fún ọ. Rí àná Muhammad sallallahu alayhi wa sallam, law anfaqta ma fil ardi jami'an ma allafta bayna qulubihim. Níbi tí ọkàn wọn tó gbọgbẹ́ tí ọ̀tá sì ń bẹ láàrin wọn ṣáájú kí àná Muhammad tó dé ìlú Madina, ibi tí wàhálà àìgbọ́ra ẹni yé, ibi tó lágbára dé láàrin wọn ṣáájú kí Islam tó dé, ṣáájú kí ìmánì tó wọnú ẹ̀mí wọn. Làwọn àǹfààtà máa fi àdìjẹ̀mí àtọ́ bá ná gbogbo tí ń bẹ lórílẹ̀ ayé yìí ní dúkìá láti lè fi pé Lima kana bainahum min al-adawati wal-baghdha, torí wípé ọ̀tá àti ìkórìíra ara ẹni nàá ó ti ń bẹ láàrin wọn láti ìpilẹ̀ṣẹ̀. Fa innal ansar, torí pé àwọn aráàlú Madina yẹn, àwọn al-ansar, kanat bainahum hurubun kathiratun fil jahiliya, kí Islam tó dé nígbà jahiliya, ọ̀pọ̀lọpọ̀ ogun ní bẹ láàrin wọn, bayna al-Aws wal Khazraj, pàápàá jùlọ àwọn ìran tó yẹ pé àwọn ní a tóbi tí a sì pọ̀ nílùú Madina nígbà náà tí a lè lágbá, àwọn ní al-Aws àti Khazraj. Wọ́n ti ń jà ó lé ní 100 ọdún. Níbi ìwáyà mi, wọ́n ní ó lé lógójì ọdún tí a ti ń jà tí ò sí àtúnṣe láàrin ara wọn, wọn èyí rí mí ara wọn láti. Wa umuru yalzam minha tasalsul fi sharr, alámàrí láàrin wọn ó débi wípé bí ìgbà pé bẹ́lẹ̀ ìbá ní sísẹ̀ntẹ̀lé ni, bá àwọn ọba ti símọ́ àwọn tí wọ́n bá tún jogún wọn, wọ́n máa bájà náà lọ ni. Ìjà tí ò ní ìgbà tí ó parí ni. A ṣàlàyé pé inú ìwà jàhílíyà tí ń bẹ fáwọn Lárúbáwá níjọ́ màná, wọn a máa ṣe wọ̀síyà lórí ogun àtìjà. Tẹ́nìkan bá kú, yóò sì pé gbogbo àwọn fámìlì rẹ̀ kalẹ̀ tó sẹ́nu pé àárín wa pẹ̀lú àwọn ìdílé yìí à ń jà lọ́wọ́, ìjà wọn gbọ́dọ̀ parí o, ẹ sì máa bá lọ bẹ́ẹ̀ náà, àwa ń lọ nu. Gbọ́dọ̀ ọba kú, yóò tún pé gbogbo ara lé kalẹ̀ pé ìjà wọn gbọ́dọ̀ parí o. Bíjà ń ṣe wà nù ni títí tó fi di pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ọwọ́ lu Madina. Hatta qata Allahu dhalika bi nuril iman. Ọlọ́run ọba nù àánú àti ìkẹ́ rẹ̀ olówó fi iman, ìgbàgbọ́ nínú Ìsìláàmù, òun ló fi gé aáwọ̀ tí ń bẹ láàrin wọn. Wọ́n wá di ọmọ àyà. Ìjà yẹn parí pátápátá tí ò tiẹ̀ sẹ́nì kankan tọ́ra ti pé àwọn ìdílé yìí wọ́n bá ìdílé yìí jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ìran yìí wọ́n bá ìran yìí jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n sì jọ wà lójú kan náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wàhálà yẹn ti wà láàrin wọn. Torí ẹ̀ lọ́nà ọba fi ní walakinna Allaha allafa bainahum. Ọlọ́run ọba olókùn àpọ̀ lọ́rẹ́ àpọ̀ bá ní ó mú àsìkò wá sáàrin ara wọn, ó fi ìfẹ́ nì ó fi sínú ẹ̀mí wọn fúnra ara rẹ̀. Innahu azizun hakim. Ọlọ́run ọba ọba kàyàkàyà mọ́ ní nàá hakim, ọba ọ̀jọ̀gbọ́n sì ni fi af'alihi wa ahkamihi. Ya ayyuhan nabiyyu.
يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين.
Ya ayyuhan nabiyyu, Ọlọ́run ní ìrẹ́ ànábì, hasbukallah, Ọlọ́run ọba tó fún ẹ, wa man ittaba'aka minal mu'minin, àti gbogbo ẹni tó bá tẹ̀lé ọdún gbogbo múmìnì. Ẹ̀wọ̀n náà sùn yìí, àyà Kùránì ni ó fi hàn yí pé gbogbo olùtẹ̀lé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní ìmà àtó ní ìgbàgbọ́ tó mú yányá, Ọlọ́run bá ti tó fún un. Wa man yatawakkal ala Allah fa huwa hasbuh. Ẹni ọba ti gbára lọ́lọ́run ọba, Ọlọ́run ọba ó tó fún un. Yuharridu ta'ala nabiyyahu salawatullahi wa salamuhu alayhi wal mu'minina ala qital wa munajazati al-a'da wa mubarazati al-aqran wa yukhbiruhum annahu hasbuhum, yani kafihim wa nasiruhum. Ọlọ́run ọba tó fún wa, ó sì tó látìlẹ́yìn àtàlánà sí fún wa. Ọlọ́run ọba ń ṣe ànábì àti gbogbo múmìnì, Ọlọ́run sin á lójú kòkòrò, ó ń ṣe wọ́n lójú ọ̀yìn. Ọlọ́run ọba ń pè á láti wá jagun sójú ọ̀nà ẹ̀sìn rẹ̀. Ọlọ́run wá fi gbèdéke àtòfin sí ètò ogun jíjà náà. Ọlọ́run yá ayyuha nabiyyu harridil mu'minina ala al-qital.
يا أيها النبي حرض المؤمنين على القتال، إن يكن منكم 20 صابرون يغلبوا 200، وإن يكن
Sallallahu alayhi wa sallam, harridil mu'minin ala al-qital, gba àwọn múmìnì gbà á níyànjú sí á lójú kòkòrò, ó sàmù wàzámbì alayhi ala al-qital, lórí ìjagun sójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba. Àṣẹ ní látọ̀dọ̀ Ọlọ́run. Summa qala ta'ala mubashiran lil mu'minina wa amira. Ọlọ́run ọba máa ń pàṣẹ láti agbọ̀n yìí ní ti ìfún àwọn mọ́mìnì ní rògùn pé tẹ́ ẹ bá jáde gan tẹ́ ẹ jagun, bí tòun yín ó sì wá nìyẹn o. In yakun minkum ishrun, ẹ má bẹ̀rù pé ó kà yín kéré tí ọba lọ jẹ́ pé ọmọ ogun 20 péré oníbẹ̀nu yín, sabiruna, tí a sì ní farada pẹ̀lú sùúrù, yaglibu mi'atayn, wọn ó borí ọmọ ogun kèfèrí 200. Wa in yakun minkum mi'atun, tó bá wá jásí wípé àwọn ọmọ ogun tí ń bẹ nínú yín tí a jẹ́ múmìnì, tí a ní faradà, tí a ní sùúrù, tó yaglibu alfan mina alladhina kafaru, wọn ó borí àwọn 1,000 kèfèrí. Kullu wahidin bi ashara, ẹnì kọ̀ọ̀kan ọmọ ogun 10. Yẹn ni wípé mùsùlùmí kan tó bá fèsì ẹni tí òǹkà kèfèrí tí a ní kò nìkan ó fèsì, ó lè yàn 10. Jàmá, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba ní lákòókò. Summa nusikha hadha al-amru wa baqiyatil bishara. Lẹ́yìn náà ìdájọ́ míì wáyé tọ́lọ̀ ń fi pa òfin rẹ̀, torí kófin ni Ọlọ́run tẹ́ ẹ bá ti lè pé ogún tọ̀ báwọn ọmọ ogun kèfèrí tí a bá jẹ́ 200 ní àtẹ, ẹ gbọ́dọ̀ fẹ̀yìn lẹ̀, ẹ gbọ́dọ̀ sá, túláàsì ẹ dúró. Tí ẹ bá sì jẹ́ 100 lẹ́yìn ọmọ ogun mùsùlùmí, tó wá jẹ́ pé àwọn ọmọ ogun kèfèrí táà náà jáde wá tí a fẹ́ jà yín lógun, àwọn jẹ́ 1,000, ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ fẹ̀yìn lẹ̀, túláàsì ẹ gbọ́dọ̀ má dùn kẹ́ bá wọn jà. Ó fi hàn pé Ọlọ́run pàṣẹ ẹnìkan lórí kèfèrí 10 nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn àṣẹ yìí, Ọlọ́run ọba, ọba olùdájọ́, ọba olùṣe ìyówù, Ọlọ́run pa òfin rẹ̀ ògbèfúyẹ́. An Ibn Abbas radiyallahu anhuma qala, Abdullahi ọmọ Abbas yọmọ Ọlọ́run kọ́ máa bá ó ní lamma nazalat in yakun minkum ishruna sabiruna yaglibu mi'atayn. Ìgbà tí àyà ìkọ́kọ́ sọ̀kalẹ̀, tọ́lọ̀ ń pàṣẹ pé tí ogun ọmọ ogun bá ń bẹ nínú yín, ẹ̀yin mùsùlùmí, kí wọ́n ó ṣe sùúrù, kí wọ́n ní faradà, tọ̀ wọ́n ó borí àwọn ọmọ ogun kèfèrí, wọ́n borí 100. Ṣùkọ́ dhalika ala mùsùlùmí, eléyìí ó ní àwọn mùsùlùmí la ìdájọ́ ó wúwo lórí wọn, ọwọ́ àlọ́run hatta faradallahu alayhim alla yafirra wahidun min ashara. Débi pé ìtumọ̀ tí Ọlọ́run pàṣẹ rẹ̀ náà ni pé dandan ni fún wa lórí wọn, wọn ò ẹnì kankan ò gbọdọ̀ sá. Mùsùlùmí ẹyọ kan tó bá dojúkọ kèfèrí 10 kò gbọdọ̀ sẹ́yìn. Summa jaa at-takhfif, lẹ́yìn ìdájọ́ tàkọ́kọ́ yìí, ìgbéfúyẹ́ òde, Ọlọ́run ọba sì rẹ̀ mú, Ọlọ́run ọba ní al-ana.
الآن خفف الله عنكم وعلم أن فيكم ضعفا، فإن يكن منكم 100 صابرة يغلبوا 200،
Gbàgbọ́ yìí àlàáná ní báyìí o, nígbà tí òfin àkọ́kọ́ tó jẹ́ pé ó fẹ́ le fún yín, ó fẹ́ ní yín lára, Ọlọ́run bá sì ń fẹ́ ìdẹ̀kùn fún yín ni ẹ̀yin mùmínì. Ọlọ́run sọ fáwọn sàábé àlàáná khaffafa Allahu ankum, ní báyìí Ọlọ́run sì ìdẹ̀kùn fún yín. Wa alima anna fikum da'fa, Ọlọ́run mọ̀ pé àwọn tí wọ́n lè bẹ́ nu yín, àwọn tó yẹ pé wọ́n máa káàárẹ̀ ọkàn wọ́n bẹ́ nu yín. Fàyín yẹkùn minkum mi'atun, láti sìn lọ tí 100 ọmọ ogun bá ń bẹ nínú yín, sabiratun, tí a ní sùúrù pẹ̀lú faradà, yaglibu mi'atayn, wọ́n ó borí 200. Wa in yakun minkum alfun yaglibu alfayni bi idhnillah, tẹ́bá yẹ jẹ́ pé wọ́n jẹ́ 1,000 ni, wọ́n ó borí 2,000. Wallahu ma'a sabirin, Ọlọ́run ọba àlekè ọlá ń bẹ pẹ̀lú àwọn onísùúrù o. Kàlà khaffafa Allahu anhum min al-idda, Ọlọ́run sì dẹ̀kun fún wa níbi òǹkà àwọn kèfèrí tí wọ́n lè dojúkọ, tí wọ́n gbọ́dọ̀ yí ẹ̀yìn padà, tí wọ́n gbọ́dọ̀ sákò lójú ogun. Wa naqasa mina as-sabri biqadri ma khaffafa anhu. Wa fi riwayatin qala sallallahu alayhi wa sallam, qala radiyallahu anhu, ọ̀rọ̀ Ibn Abbas ni, ó ní kutiba alayhim, wọ́n pani dandan lórí wọn, alla yafirra ishruna min mi'atayn, èèyàn 10 wọn ò gbọdọ̀ sá fọ́gọ́rùn àmì àti ìfọ́gọ́rùn èèyàn méjì. Summa khaffafa Allahu anhu, lẹ́yìn náà Ọlọ́run bá wá sí dẹ̀kun lórí al'ana khaffafa Allahu ankum wa alima anna fikum da'fa fala yanbaghi, kò wá lẹ́tọ̀ọ́ lè ní a ayẹ̀fẹ́rù mímí àti láti sin lọ 100 versus 200, ọjọ́ mélòó nù? Èèyàn mélòó lórí kèfèrí kọ̀ọ̀kan? 1:2 àbí 1 per 2. A jẹ́ pé mùsùlùmí kan, kèfèrí méjì tí wọ́n bá dojú kọ, kò gbọ́dọ̀ sáyìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 10 ni, 10 lọ́wọ́ ń pàṣẹ rẹ̀ pé ní a bá pé 10 lórí ìwọ nìkan, ò gbọ́dọ̀ sá. Mo rò bá láyé yé wa, ṣùgbọ́n ẹ wo àánú Ọlọ́run ọba, alimallahu anna fikum da'afa, Ọlọ́run mà pé nínú yín àwọn tí wọ́n lé wọn bẹ nínú yín. Ní báyìí Ọlọ́run sì dẹ̀rù èèyàn 100 kò gbọ́dọ̀ sá fún 200 èèyàn. Ó jẹ́ pé ẹnìkan lórí èèyàn méjì nù ni. Eléyìí lòfin nípa ogun jíjà. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní ma kana lin nabiyyi.
ما كان لنبي أن يكون له أسرى حتى يثخن في الأرض، تريدون عرض الدنيا والله يريد الآخرة، والله عزيز حكيم.
Náà. Lawla kitabun min Allah.
لولا كتاب من الله سبق لمسكم فيما أخذتم سبق
Lamassakum.
لولا كتاب من الله سبق لمسكم فيما أخذتم عذاب عظيم.
Fakulu.
فكلوا مما غنمتم حلالا طيبا واتقوا الله إن الله غفور رحيم.
Naam. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọwọ́ àdúgbò ọ̀rọ̀ kọ ànábì fúnra ara rẹ̀ sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́ni ma kana lin nabi, lẹ́tọ̀ fún ànábì, an yakuna lahu asra, káwí pé ọmọ ẹrú àbáwọn ẹrú kan máa bẹ fún pé òun lọ́la àwọn ẹrú yìí. Ọ̀nà ọlọ́gbà ẹrú hatta yuthkhina fil ard, ó dìgbà tí wọ́n bá kunlẹ̀ lọ́dà. Ìtumọ̀ eléyìí ó ní wípé ó dìgbà tí ìfagagbága láàárín wọn Pẹ̀lú àwọn kèfèrí tó bá ṣẹlẹ̀, tá a tẹ̀jẹ̀ wọn lẹ̀, tá a dúnkòokò mọ́ wọn, tá a mú wọn, tá a pa wọn, tá a wá mẹ́rú, ìgbà náà la tó ní kápá lórí ẹrú jẹ́ ń pèlè ẹrú nù ni. Kìí sì tẹ́ lọ́rọ̀ àlọ́jà bí àgùntàn. Turiduna arada dunya, á kèfèrí èrò wa ó lè tó gbádùn gbèsè ayé, ayé ò làwọn gbèsè ẹ̀mí. Wallahu yuridul akhirah, ṣùgbọ́n Ọlọ́run ọba ń gbèrò ọ̀run fẹ̀yìn ni, kọ́ọ̀run ó lè dá fún yín ní tiyín. Wallahu azizun hakim, Ọlọ́run ọba ọba kayakaya ní o, ọba ọ̀jọ̀gbọ́n sì ni. An Anas bin Malik radiyallahu anhu, Anas bin Malik yọ̀nù Ọlọ́run kọ́ máa bá ó fún wa ní irun kankan tó ṣẹlẹ̀, torí pé àyà yìí náà ó sì ń ṣàlàyé nípa ní tó ṣẹlẹ̀ lógun Badar. Lógun Badar, àwọn sọ̀hábà, àwọn múmìnì, wọ́n pa 70 àwọn kèfèrí, wọ́n dẹ̀ mú 70 lẹ́rú. Inú àwọn tí a kó lẹ́rú ńgbà wọn kún adé Màdínà, wọ́n kó wọn sí àyè ni wọ́n kó wọn sí. Ń bẹ nínú wọn ẹnì ó ṣe pé wọ́n mú àwọn ọmọ rẹ̀ méjèèjì, wọ́n mú ẹ̀yìn àbúrò bàbá rẹ̀, wọ́n mú náà, gbogbo wọn bí inú fámìlì kan náà, wọ́n kún wọn lẹ́rú, gbogbo wọn bẹ lẹ̀. Nínú àwọn tí a wá mú lẹ́rú yìí, ẹnì tó jẹ́ ìbátan Ànábì náà bẹ nù wọn, sallallahu alayhi wa alihi wa sallam. Anas ọmọ Malik ni wọ́n fún wa ní ìròyìn tó ṣẹlẹ̀. Ó ní istishara nàbí sallallahu alayhi wa sallam an-nasa fil usara yawm Badr. Ànábì wá ìmọ̀ràn àwọn èèyàn lórí àwọn ẹrú tí a kó lógun Badr. Nígbà wọn kún wa kalẹ̀, fàkàlà, Ànábì bí àwọn èèyàn léèrè, ń bí wọn léèrè mọ̀ràn. Ó ní inna Allaha qad amkanakum minhu. Ní báyìí Ọlọ́run ọba ó ti fi yín borí wọn, ó ti fi yín jẹjà lórí wọn, ó ti fi ìkápá wọn sábẹ́ ọwọ́ yín báyìí. Àwọn tí a ń lúkòkò mọ́ yín, tí a ń so yín mọ́lẹ̀, tí a ń di àpáta lé yín gbáyà níjọ́ ànáre o. Sàrántí àti à ń lù yín lùkulù lórí pé ẹgbà fọlọ́run ọba, ìgbà fàdé Muhammad, àwọn ní kíni màmá yín lórí wọn? Ọlọ́run ti fi yín kápá lórí wọn báyìí. Fàkàlà Umar bin Khattab radiyallahu anhu. Umar bin Khattab onírè òjíṣẹ́ Ọlọ́run ìmí lọ́rọ̀. Ya Rasulullah, eré òjíṣẹ́ Ọlọ́run, idrib anaqahum, ẹjẹ́ abẹ́rẹ́ gbogbo wọn dànù, ẹjẹ́ abẹ́ gbogbo wọn lórí, káyọ̀ fún wọn kí wọ́n kú lẹ̀. Fa'arada anhu nabi sallallahu alayhi wa alihi wa sallam. Ìmọ̀ràn kò tí ànábì lọ́rùn, ànábì ọ̀dá, ànábì gúnrí kú lọ́dọ̀ Umar bin Khattab radiyallahu anhu. Summa aada Rasulullahi sallallahu alayhi wa sallam. Ànábì tuntun ọ̀rọ̀ sọ, ànábì ní ẹ má wò mìíràn, ìmọ̀ràn mò ń béèrè lọ́wọ́ yín. Ya ayyuhan nas, ẹ̀yin èèyàn, inna Allaha qad amkanakum minhu wa innama hum ikhwanukum bil ams. Ọlọ́run ọba ti fi yín kápá lórí wọn báyìí, ó ti fún yín láǹfààní lórí wọn, kò sí tẹ́ ẹ fi hàn ṣe tí wọn ò ṣe. Ìyẹn tó bá wù yín lẹ lè fi hàn gún, ọkà tó bá wù yín lẹ lè fi hàn rò. Ṣùgbọ́n ẹ rántí o, lánàá àwọn àyà yín ni wọn o, àti àbáyé kan bẹ́ẹ̀ nù wọn. Fàkàlà Umar, Umar náà wò, fàkàlà ó ní ya Rasulullah, ẹ̀rẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìdẹ̀rẹ̀ ànákàmù, àní ẹgbẹ́ wọn lórí, ẹgbẹ́ rí wọn dànù, àǹfààní kékeré ń ṣe. Fa'arada anhu nabi sallallahu alayhi wa sallam. Anabi sallallahu alayhi wa sallam ogunrin kò bí ìmọ̀ràn Umar ọ̀dà. Faqala linnasi mithla dhalik. Anabi tún pè é lẹ́ẹ̀kẹta, ó tún sọ báyìí. Faqala Abubakar Siddiq radiyallahu anhu wa arda. Abubakar Siddiq wá dìde. Faqala, ó ní ya Rasulallah, Eré òjíṣẹ́ Ọlọ́run ọba nára àǹtáfùà àná. Èmi ń wòye pé ẹ jẹ́ àṣàmójúkú fún wọn, ẹ jẹ́ àfihàn lẹ̀. Wà an taqbala minhum fida, ẹ jẹ́ ká gbowó tán lọ́wọ́ wọn. Jama kọ́ máa yé wa, àwa mùsùlùmí la máa bí tá a dojúkọ lórí irú tá à ń sọ yìí o. Na owó tán àlùfẹ́dá tá a gbà, Ìsìláàmù ọ̀kọ́ yàn pé kéèyàn lọ jíyàn gbé kọ́ máa gbowó lórí rẹ̀ o. Ṣé yé wa báyìí? Ogun Ìsìláàmù èyí tó já sí pé gbogbo májẹ̀mú rẹ̀ pé náà ńlọlọ́run fún wa níròyìn bó ti ṣe ṣẹlẹ̀ lógun Bádà àti ní gbogbo ilé ayé kí Ìsìláàmù tó dé àti gbogbo ẹ̀sìn yòówù tó ṣáájú ni ńlọgùn ti ń bẹ lórílẹ̀ ayé. Ńlá àwọn apá kan tí gbógun sí apá kejì, kí sì ni tí máa ṣẹlẹ̀ lórí ẹni tí Ọlọ́run bá ní kó jẹjà kó borí, yọ kẹrù yọ kẹrù, àyè bẹ́ẹ̀ kọ́ ni, yọ kẹrù yọ kẹrù ní gbogbo ayé bó ti ṣe wà náà nù. Inú Islam náà Ọlọ́run ṣe ìkẹrùkẹrù lẹ́tọ̀ọ́ fánàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó là ń pè ní ọrọ̀ ogun. Tọ́ àwọn tí a wá jẹ́ ẹrú yìí, Islam sọ yìí pé kẹ́ ẹ máa wá lù wọn lọ lẹ́rú lọ láéláé, ẹ lè ṣàmójúkúrò fún wa. Wà ìmà kíni kí lọ́lọ́run sọ ẹnu suratu At-Taghabun, wà ìmà manna ba'd wà ìmà fìdá, fa ìmà manna ba'du wà ìmà fìdá. Inú bẹ àwọn tẹ́ ẹ mú lójú ogun tẹ́ ẹ mú lẹ́rú yìí, inú kí wọ́n gba ìfàfọ́lọ́ wọn bá, kí wọ́n ṣe ìmánì, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n sanwó òtán, kí wọ́n sanwó òtán fúnra ara wọn, kí wọ́n fírí ara wọn kúrò nínú lóko ẹrú. Eléyìí ní mọ̀nà tí Abubakar mú wá. Qala fadhahaba wajhi Rasulillahi sallallahu alaihi wasallam ma kana fihi min al-gham. Ní ti ń da ànábì láàmú ẹ̀mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́gán tí Abubakar mú mọ̀nà yìí wá, ó sì túká lójú Ànábì wa Muhammad. Fàáfà àmì ànábì sàmójúkú fún ẹgbẹ́tọ̀ ẹ̀yìn rèé, ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì yìí ọtí alọ́run àní payín, ṣùgbọ́n wà á ń taqbala minhum fìdá àwọn kabila minhum fìdá. Ànábì wa ní gbogbo wọn ni wọ́n sanwó tán. Lọ́lọ́wọ́ bá àlekè ọlá lọ́wọ́ aṣọ àyà ìkàlẹ̀ pé lawla kitabun minallahi sábàkà lamassakum fima akhadhtum adhabun azim. Tí kìí bá ṣe àkọọ́lẹ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba àlekè ọlá ti kọ tó ti ṣáájú ni, lamassakum fima akhadhtum adhabun azim. Ntẹ́ gbani Ọlọ́run ọba fi ìyàbá yín fínra ẹ̀yin kèfèrí, lamassakum fima akhadhtum adhabun azim. Ṣùgbọ́n ntọ́lọ́run ṣe fún yín, ó ṣe lẹ́tọ̀ fún yín ni. Ibn Abbas radiyallahu anhuma inú ìtumọ̀ tó tún fún àyà yìí, ma kana lin nabiyyi an yakuna lahu asra faqara hatta balaga adhabun azim, débi àyà ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀lé yìí. Nígbà tí Ibn Abbas kà kálá ó ní gana'imu Badri kabla an yuhilla lahu. Ntọ́lọ́ wọn bá ń sọ láàyè yẹn ni wípé lawla kitabun minallahi sabaka lamassakum fima akhastum adhabun azim. À ń sàábí lọ́lọ́run lójú ọ̀rọ̀ kọ eléyìí sì ṣẹlẹ̀ ní ṣáájú kó tó di pé a ṣe gẹ̀nímà lẹ́tọ̀ fún wa. Màfó torí pé tẹ́ ẹ bá túmọ̀ rẹ̀ yìí pé fima akhastum lórí nǹkan tẹ́ ẹ gbà, lamassakum adhabun azim, Ọlọ́run ọba fi fìyà jẹ yín nítorí sábàbí o, Ọlọ́run sì ṣe ganima ìlẹ́tọ̀ torí ẹ̀ láyà tó tẹ̀lé lọ́lọ́run fi ní fakulu mimma ganimtum halalan tayyiban wattaqullah inna Allaha ghafurur rahim. Tayyib, yaqulu lawla anni la u'adhiba man asani hatta ataqaddama ilayhi. Ìtumọ̀ ẹ̀ ni pé Tí kìí bá ṣe pé èmi Ọlọ́run ọba ń kìí fi ìyà jẹ ní tí ọba ṣẹ̀ mí, ó dìgbà tí n bá taari òfin kan ṣáájú tẹ́lẹ̀ èèyàn wá lófin yẹn ńlá tó fìyà jẹ. Lamassakum fima akhadtum adhabun azim. Bá sì tú àyà yẹn nìyẹn. Lawla kitabu minallah sábàkà ayé sábàkà lahum bil maghfira. Àkọọ́lẹ̀ ti wà ṣáájú lọ́dọ̀ Ọlọ́run ọba pé àforíjì ń bẹ. Ìtumọ̀ kan wàkílà lawla kitabu minallahi sábàkà yaani fi ummil kitabil awwal, tí kìí bá ṣe àkọọ́lẹ̀ Ọlọ́run ọba tó ti wà ní àkọọ́lẹ̀ ìtàkọ́kọ́ lórí lọ́hìl mahfuz wípé bí ó ṣe rìn bí ó ṣe rìn ní ẹ jagun yìí, ẹ sì kẹrù ẹ kẹrù. Anal maganima wal usara halalu lakum, ó ti wà lákọọ́lẹ̀ pé ọrọ̀ ogun àtẹrú Ọlọ́run ṣe é lẹ́tọ̀ọ́ fún yín ni. Tọ̀làmásàkùn fima akhasum minal usara adhabun azim, ìyà tó tóbi Ọlọ́run ọba ọba fi bá yín fínra lórí mímú tẹ́ ẹ mú alẹ́rù nìkan. Mafhum? Wa lihadha qala ta'ala, torí ẹ̀ lọ́lọ́run ọba ọba àlékè ọlá ló fi àpẹ̀kùn ááyà yìí pé fakulu mimma ganimtum, ntí ẹ rí nínú ọrọ̀ ogun ẹ jẹ halalan tayyiban, ntí àsìlẹ̀tọ̀ fún yín ni tó sì máa. Wattaqullah, ẹ wá páyà Ọlọ́run, inna Allaha ghafurur rahim, dájúdájú Ọlọ́run ọba ọba àlekè ọlá, ọba aláforíjì ni, ọba tí sì kẹ́ni ni. Fa inda dhalika akhadhu min al-usara al-fida. Tó láti gbàtà ayà tí wàá sọ̀kalẹ̀ àtìmọ̀ràn tá nàbí gbà lọ́dọ̀ àwọn sàhábà, ànábì ní kí gbogbo wọn oníkó wa, ẹni tí ó ránṣẹ́ sílé, ẹni tí ó ránṣẹ́ sóko, ẹ wá rà padà o. Oníkó wa wá lórí mú wa, wọn fi wá tán ara wọn. Kọ̀pin síbẹ̀, ọlọ́ni yá ayọ́ ànábì.
يا أيها النبي قل لمن في أيديكم من الأسرى، قل لمن في أيديكم من الأسرى إن يعلم الله في قلوبكم خيرا يؤتكم خيرا، إن يعلم الله في قلوبكم خيرا يؤتكم خيرا مما أخذ منكم ويغفر لكم والله غفور رحيم.
Wa in yuridu khiyanataka.
وإن يريدوا خيانتك فقد خانوا الله من قبل، فقد خانوا الله من قبل فأمكن منهم والله عليم حكيم.
Ba'athat Quraishun ila Rasulillah sallallahu alaihi wasallam. Nígbà tí ogun Badr tó parí, táwọn Quraish tí a padà sílùú Maka, ìtìjú bá wọn, ẹsẹ̀ wọn wọlé gẹ́rẹ́gẹ́, wọ́n yẹpẹrẹ jèkúté ṣọ́ọ̀ṣì lọ. Àwọn ìyàwó wọn, wọ́n ní ìyàwó Abu Sufyan, kódà ọlọ́rìí fa orí rẹ̀ kúdúrú ní ọlọ́ fárí ní ti ìbẹ̀rẹ̀ bá rí tó bẹ̀rẹ̀ fárí, ìbànújẹ́ ládẹ́nu pé ha ìyàlọ́ jẹ́ àtúbáyé Muhammad àtọwọ́ àwọn ẹ̀ta wóró ẹni àti àrísàrísà báyìí lójú ogun, wọ́n sẹ́rí padà lọlé. A òjò pé mú òde ọ̀dà, wọ́n wọ́sẹ̀ wọlé nílùú Mọ́kà, ìdààmú wa bá wọn, ẹ̀mí wọn kúrúkúrú musu.
Bí a bá béèrè lé wọn ni wọ́n ti pa à làkàṣègbè ńkọ́, à wọ́n ti mú lẹ́rù ńbẹ lọ́dọ̀ wọn lọ́wọ́ wọn so mọ́lẹ̀ ńbẹ ní ẹ so mọ́. Ṣùgbọ́n wọ́n ti ránṣẹ́ sí a pé káwá owó wá, káwé ìgbà wọn padà. Àwọn Quraysh wọ́n wá sípàdé, wọ́n wá rán ikọ̀ kan lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam fífi dáì asram. Wọ́n fẹ́ ra àwọn ẹrú tí ń bẹ lọ́wọ́ wọn, wọ́n fẹ́ ra wọn padà. Oníkálukú iye tí wọ́n bù fún oníkálukú, wọ́n wúwo wọn kò lọ. Fáfàdà kúlù kọ́mí àsírà bima rọ́ọ̀bù. Ìjọ kọ̀ọ̀kan wọ́n mú àwọn ẹrú lórí tí wọ́n yọ̀ǹda pé wọ́n san, wọ́n san, wọ́n gbà. Wàkọ́lá Al-Abbas, Al-Abbas, à ń sọ̀rọ̀ Ibn Abbas, àbí à ń sọ̀rọ̀ Abdullahi Ibn Abbas. Tó Al-Abbas gangan fúnra rẹ̀ bó la mọ̀ tó sì jẹ́ sànàbí wa Muhammad náà ẹ bó ló sì jẹ́ Al-Abbas, àbúrò wọn jẹ́ ọmọ bàbá pẹ̀lú Abdullahi bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ó wà nípò àbúrò bàbá rẹ̀, òun náà bẹ́ẹ̀ nú àwọn ẹrú tí wọ́n mú. Ọ̀rọ̀ tí Umaru ń sọ, torí pé wọ́n ní bàtà nídìí ìyá pé ẹjẹ́ apá ẹjẹ́ abẹ́ wọn lórí inú ìwáyà wọn lánàá bí ní à tó o sì mọ̀ pé inú àwọn tó ní ká gé orí wọn sọnù yìí, àwọn ọmọ bí ẹnìkan máa ń ṣe bẹ̀ tí ẹni ọba yìí ṣe kèfèrí ìyànjú ẹ̀ náà ni. Kò sí bàtà kankan mọ́ fẹ́ni tí ọ̀gá tọ́lọ́ tí ọ̀gá tó jíṣẹ́ rẹ̀, kò sí bàtà kankan mọ́. Al-Abbas ń bẹ nínú wọn. Abbas wá pé òjíṣẹ́ Ọlọ́run ní ya Rasulullah, qad kuntu muslima, ìyìn lè jáde síta gbangba ni, mùsùlùmí ni mí. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ní Allahu a'lam bí ìsìlámìkà, Ọlọ́run ló máa ń pa Ìsìlámù rẹ o. Èyí tó hàn sí ani pé ọ̀tẹ̀lé àwa sójú ogun láti wá bá a jagun, ẹ sì jà, ọwọ́ sì tì ọ́, wọ́n sì mú ọ. Èyí tó hàn sí ani Ọlọ́run ló máa ń pa Ìsìlámù rẹ. Wa in yakun kama taqul fa inna Allaha yajziha. Tó bá jẹ́ pé tó wí bó ṣe rí, Ọlọ́run kò san ọ́ lẹ́san. Wa amma zahiruka, ṣùgbọ́n tó hàn gbangba ní gbangba rẹ báyìí, faqad kana alayna. Faftadi nafsaka wabna akhika. Àṣekèso nìkan ní á mú ọmọ ọmọ ìyá rẹ̀ náà tún bẹ tí a yọ kún àpò lẹ́rú. Wípé rẹ Abbas tó ṣẹlẹ̀ ń bẹ ni wípé èyí tó hàn sí a mọ̀ pé ìtì ń bẹ lórí tí a ò ní pé àwọn ẹlẹ́rú ẹ̀ sì sanwó tẹ́ fi fírí ara yín, tẹ́ fi yọra yín kú òdòdó ẹrú. Faftadi nafsaka wabna akhika. Torí náà lọ gbówó jáde, ẹ lọ mú wá kí o fi yọ ara rẹ àti ọmọ ọmọ àyà rẹ Nawfal bin Harith bin Abdul Muttalib wa Aqila bin Abi Muttalib bin Abdullah wa khalifaka Utbata bin Amri akhi bani Harith bin Fihr. Anabi ó sì gbogbo wọn bá ìwọ lọ sanwó ara rẹ, ó sanwó Nawfal ọmọ Harith bin Abdul Muttalib, sọ ọmọ bó ṣe jẹ́ sí ọ, ọmọ àbúrò bàbá rẹ, ó sanwó tiẹ̀ náà. Aqil bin Abi Talib bin Abdullah, ọwọ́ náà lọ sanwó ìtanràn rẹ̀ ńlọ ìmúkú òdòdó ẹrú. Àlefa Utuba ibn Amr, ọmọ ya àbí Harith bin Abdul Muttalib tá a dá kọ́lẹ̀ kan ibn Fihr, ó sanwó tiẹ̀ náà. Aba Alabasi ní aba rí òjíṣẹ́ Ọlọ́run, má dáka ìdí ya Rasulullah, bó mo ṣe alẹ́ owó tí wọ́n fi ìsanwó lágbájá tàbí lóla lóòótọ́ ọmọ ẹlọ́run mi àgbo mo máa fowó sí bolówó àwọn wà. Ànábì ní fara rẹ̀ balẹ̀, fa Anta wa Ummu Fadl. Kẹ́ ẹ tó kú ní Maka, tẹ́ ń bọ̀ wá sójú ogun, owó tẹ́ ẹ lọ rèé bò mọ́lẹ̀, ìwọ àti Ummu Fadl, owó tẹ́ ẹ lọ bò mọ́lẹ̀, ẹ lọ kó jáde kọ́ wá fẹ́ra gbogbo wọn. Nítòsí ṣẹlẹ̀ nu, Ànábì ń sọ fún ń rìvíìlì fún tọ́sẹ̀lẹ̀ gángan sínú. Ànábì ò sí bẹ̀ sallallahu alayhi wa sallam. Ìtẹ́lá Allahu ilẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá ló fi yí ànábì lọ́sàlàyé fún ànábì sallallahu alayhi wa sallam kó lè máa jẹ́ àmì pé àní ànábì Ọlọ́run lèmi, òjíṣẹ́ Ọlọ́run sì ni mí. Kódà bẹ́ẹ̀ gbà Ọlọ́run ọba nìkan wá tẹ́ fi mọ̀. Kò sẹ́ni kẹta, Al-Abbas àti ìyàwó ẹ̀ Ummu Fadl ìní àjọ gbowó malẹ̀ ní wàá sọ fún ìyàwó rẹ̀ pé fàkúlítàlá ànábì ní tó ń sọ fún pé ń kù sí tùfi sáfárí hádá àìbá àmọ́ ìrìn àjò tí ń lọ yìí lọ mi ń lọ mo lè má dé o, tí Ọlọ́run bá kádàrá tí a bá pa mí, fàhádà máa lẹ́bi dàfáǹtòwú libani yafal wa Abdullah wa Kusama, pé àwọn ọmọ mi owó tiẹ̀ ni ọba ti mú tiẹ̀ owó ìbáyìí, Fadlu níbẹ̀, Abdullahi níbẹ̀, Kusama náà níbẹ̀. Alabasi bá yanu, ó ní wàláhi ya Rasulallah inni la alamu annaka Rasulullah. Ó ní wàláhi mo fọlọ́run ọba búra pé ó wá yí mi dájú sákábà yìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ní ọ. Inna hada ntọ́ sọ fún mi yìí la shay'un ma alimahu ahadun ghairi wa ghayru Umm Fadl. Wàláyé kò sí ẹni tó máa ń pa rẹ̀ lẹ́yìn mi àti Umm Fadl ìyàwó, kò sí ẹni kẹta láàrin wa. Fa'asib li ya Rasulallah ma asabtu minni 20 awqiya min mali kana ma'i. Faqala Rasulullah sallallahu alaihi wasallam la dhaka shay'un atana Allahu ta'ala minka. Onítọ̀ mo ti afárá ma báyìí, ó tó fún mi èrè òjíṣẹ́ Ọlọ́run ọba bí n tí wọ́n san fún gbogbo wọn bí 20 awqiya, pé bí kápítọ̀ ń san bí ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 20 inú owó tí ń bẹ fún mi. Ànábì ní àá sórí ìta ní ọ̀sán, Ọlọ́run ọba ló gbé ìwọ̀n fáwa, ọ sì mú wa ọ̀sán. Fàfàdà nafsahu wabna akhwayhi wa alifahu, ọwọ́ asanwó tara orí ara rẹ̀ àti tàwọn ọmọ ọmọ àyà ẹ̀ méjèèjì àti ti khalifa rẹ̀. Fa'anzalallahu sallallahu azza wa jalla, Ọlọ́run wá sọ àyà ìkàlẹ̀ pé yá ayọ́ ànàbí rí ànàbí kulli man fi aydikum minal asra, sọ fún àwọn tí ń bẹ lábẹ́ ìkápá yín mú àwọn tẹ́ mú lẹ́rù. Ya'lamillahu fi qulubikum khairan, tí ó bá ṣe pé Ọlọ́run mà wípé oore kan bẹ nínú ọkàn yín tó jẹ́ ti Islam, yu'tikum khairan mimma ukhidha minkum, Ọlọ́run ó fún yín ní oore tó ju tí a gbà lọ yín tẹ́ ẹ fi tán ara yín mi lọ. Wa yaghfir lakum, Ọlọ́run ṣàforíjì fún yín. Wallahu ghafurur rahim, dájúdájú Ọlọ́run ọba aláforíjì ni, ọba tí kẹ́ni sí ni. Ọlọ́run wá ní wa in yuridu khiyanataka, rí anábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tí ọba ṣe pé èrò wọn láti tàn ọ́ jẹ ni, láti ṣèjàmbá fún ọ ni, faqad khanu Allah min qablu fa amkana minhum wallahu alimun hakim. Tó ṣáájú kí atúnrárẹ̀ àná Muhammad ṣe, ṣáájú kógun Bádàrú yìí ó tó ṣẹlẹ̀ náà, wọ́n ti ṣàbòsí orí ara wọn pẹ̀lú ṣíṣe kèfèrí sí Ọlọ́run ọba, ṣùgbọ́n Ọlọ́run kápá wọn, Ọlọ́run sun adẹ́rú ní ogun Bádàrú. Ẹ bá bò sí náà ní a ṣe, ebi jàmbá náà ní a ṣe tí wọ́n fi gbéra wọn lọ, tí wọ́n fi wá pàdé rẹ̀ ní Bádàrú. Wallahu alimu, Ọlọ́run ọba ọba olùmọ̀ní o, hakim ọba ọ̀jọ̀gbọ́n sì ni, alimu bifilihi Hakimun fihi. Ọlọ́run kọ́ mọ́sẹ̀ ẹ̀sìn àlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wa salaamu alaykum.